Oríire.
11 خصلة.
Ojú pọ̀nà 11 ní gbà wá.
خصلة.
Tọ́já sí pé téèyàn bá ti lè sa ojú pọ̀nà 11 yẹn, téèyàn bá ti lè sa lẹ́sà, téèyàn bá ti ní ìwà yẹn, èèyàn ṣoríire láyé, yóò ṣoríire láyé jáde pé ìjà kìyàmá.
أن يكون زاهدا في الدنيا.
Ó sì pé ní ayẹ̀kúnà.
أن يكون زاهدا في الدنيا وراغبا في الآخرة.
Ragiban An yakuna zahidan fi dunya. Gbogbo ohun tọ́lọ́wọ́n ọba bá kà kalẹ̀ yìí pé ẹ̀sìn Ọlọ́wọ́n ọba rẹ̀, gbogbo ẹ̀ yóò máa sálápá tètè láyé, yóò máa lékún lẹ́sìn, yóò máa lékún nírun, yóò máa lékún láwẹ̀. Ìlékún nírun òun ni kéèyàn kí gbogbo ọ̀ràn èèyàn rún tán, kó tó máa ṣe náfìlà. Yóò ṣe náfìlà lóru, yóò ṣe ìyálẹ̀ta, yóò ṣe lọ́kànjọ́.
وراغبا في الآخرة.
Yóò sì máa sálápá tètè báwo làlìkìyàmọ̀ òun ti fẹ́ da, báwo lọ́jọ́ gbẹ̀yìn, ọjọ́ kẹyìn òun, báwo ló ti fẹ́ da.
أن تكون همته في العبادة.
Ẹ̀rí gbogbo kí nìyẹn náà kó gbogbo ohun tó ń kà fún mùmínì yìí, orí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni. À ń tẹ̀kú náà.
همته في العبادة وتلاوة القرآن.
À ń tẹ̀kú náà.
همته في العبادة.
Yóò jẹ́ tó ṣe yí pé gbogbo èèmù ẹ̀ láyé, ìmọ̀tò ẹ̀rí pọ́fẹ́ pa ọ̀fẹ́ jọra wọn hímọ̀.
همته في العبادة.
Àdìsọ́kàn. Èèmù náà ni. Lórí ẹ̀rọ ẹ̀sìn náà ni wàtìlá
وتلاوة القرآن.
Oṣù yìí la sọ Àlùkùránì kalẹ̀. Oṣù wọn fi oúnjẹ kó yé wa yí pé oṣù yìí nìkan kọ́ lè yẹn máa ń ka Kùránì, torí pé Ọlọ́run ọba sọ náà Kùránì yìí pé ṣáàrù Ramadan alladhina
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Ọlọ́run nínú oṣù yìí Ọlọ́run sọ Àlùkùránì kalẹ̀. Bó ṣe wá jẹ́ ní oṣù yìí yẹn, ó wá ní àpọ́nlé jù, ó lóore jù, ó ní láàdá jù téèyàn bá lè máa tìláwà dáadáa ju ọjọ́ yòókù lọ, ju oṣù yòókù lọ, ju ọdún yòókù lọ, ní gbogbo ọjọ́.
أن يكون قليل القول فيما لا يحتاج إليه.
Ẹlẹ́ẹ̀kẹ́ lónìí yẹn.
Ìkẹta.
Ẹlẹ́ẹ̀kẹta, an yakuna
قليل القول.
Mùmíní òdodo kì í ya pirate. Ó máa rojọ́ tí ẹjọ́ tí ó kàn án, ọ̀rọ̀ tí ó ṣàǹfààní sọ́sọ́sọ́sọ́, a máa rojọ́ káàkiri. Ọ̀rọ̀
أن يكون قليل القول.
Ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ kéré, torí Ànábì sọ pé khairul kalami, sallallahu alaihi wasallam, Ànábì ní khairul kalami mọ̀ndálá mọ̀dálá mọ̀kọ́lá wọ̀dálá. Ó ní khairul kalami mọ̀kọ́lá wọ̀dálá, torí àwọn tí ń wò wá. Ó ní Ànábì ní ọ̀rọ̀ tó lóore jù láyé mọ̀kọ́lá, Ọ̀rọ̀ tó kéré, wọ̀dálá, ó dẹ̀ ní topic, ó ní point, ó ní túmọ̀.
ودل. أن يكون قليل القول فيما لا يحتاج إليه.
Ọ̀rọ̀ tí wọ́n ṣe sọ́sọ́ sí, ọ̀rọ̀ tí ò tiẹ̀ kàn lọ́wọ́, tí ó kàn án lẹ́sẹ̀ ni mùsùlùmí èsì bẹ́ẹ̀. Mùsùlùmí tó bá fẹ́ ṣoríire yóò jìnnà sí ìmá ṣe sọ́sọ́sọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ káàkiri.
أن يكون محافظا.
Pàápàá jùlọ, mò ń bọ̀. Ọ̀rọ̀ sọ́sọ́sọ́ tá à ń wí a máa bàrún jẹ́, ẹlòmíràn mọ̀. Ọ̀rọ̀ sọ́sọ́sọ́ tá à ń wí a máa bà àwẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, a máa bà jẹ́. Ó máa ń ba iṣẹ́ olóore jẹ́ ni, torí ń pé ń bi ọ̀rọ̀ sọ́sọ́sọ́ yẹn náà láti rí ọ̀rọ̀ ẹ̀gàn. Ọ̀rọ̀ ẹ̀gàn sì rèé, automatically ó máa ń ba iṣẹ́ rẹ̀ jẹ́. Lànàbì tó fi sọ yìí pé iyyakum wal hasada.
فإن الأسد يأكل الحسنات.
فإن الحسد Kama ta'kulu an-naru al-hataba.
خطبة.
Ó ní iyyakum wal hasada, ó dọwọ́ yín bí máa pẹ̀gàn, torí pé ń bi ọ̀rọ̀ sọ́sọ́ yẹn lẹ́gàn ti jáde. Iyyakum fa innal hasada, ẹ wá rọ ọ̀rọ̀ ẹ̀gàn, ọ̀rọ̀ wọ̀nyí tá a wí, ẹjọ́ burúkú tá a wí, ya'kulu al-hasanati, ló máa ń ba iṣẹ́ olóore jẹ́ ni.
فإن الأسد يأكل الحسنات. كما تأكل الحطب.
Kama ta'kulu an-naru al-hataba, gẹ́gẹ́ bí iná ti máa ń ba, tó ti máa ń jó igi sẹ́pẹ́ tí ó dẹ̀ jó lájọ bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, àbí?
أن يكون محافظا على صلوات الخمس.
Mùmínì òdodo gbọ́dọ̀ jẹ́ni tí ó máa sọ̀rọ̀ márààrún, kò gbọ́dọ̀ bọ́.
الصبح.
Yóò kásùbà rẹ̀.
والظهر.
Yóò kí ìrun zúrì rẹ̀.
والعصر.
Yóò ká lánsárì.
والمغرب.
Yóò kí magaribi.
والعشاء.
Yóò tún ṣe náfìlà. Mùmíní òdodo, gbogbo ń ta kàkàlẹ̀ yóò gbọ́dọ̀ bọ́ fún.
أن يكون محافظا على صلوات الخمس.
Torí àsìkò, an yakuna muhafizan ala salawatil khams.
Gbogbo 11 yẹn ni ẹ padà kà fún wa torí àwọn olólùfẹ́ wa tí wọ́n ti ń gbọ́, tí wọ́n sì tí wọ́n fẹ́ gbọ́ tán.
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Torí àkókò.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa.